Gbàgede Ìmọ̀ TV láti gbóhùn sáfẹ́fẹ́, láti dábí ẹnu tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n bẹ, òye bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Tó wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà. Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀sìnkú bójú ọjọ́ ti rí. Lórí ọ̀rọ̀ tí Amẹ́ríkà, bọ́ǹbù tí wọ́n send sí Nàìjíríà, ṣé wọ́n fi gbè wá ń jà ni àbí wọ́n fẹ́ fi pa wá run? Lọ́dọ̀ tèmi o, wọ́n fi gbè wá ń jà ni. Ìjọba Nàìjíríà dẹ̀ mọ̀ ń pa ẹ̀, torí kò possible láyé k'Amẹ́ríkà dédé wọlé wá kó máa wá ju bọ́ǹbù sí Nàìjíríà. Rárá, wọ́n bà sovereignty wa jẹ́ ni. Àwọn náà dẹ̀ mọ̀, wọ́n jẹ́ ṣe bẹ́ẹ̀. To God be the glory. Wọ́n fi save wa ni, torí pé tí wọn ò bá ṣe tán ṣe ń jọ yẹn fún wa, ní tí ìbá ṣẹlẹ̀ ìbá má dà. Ló ṣe jẹ́ pé kíjọba tó wà ńbẹ̀ yà bẹ̀ wọ́n, bọ́n ṣe ń ṣe ìlàfẹ́ kán máa bá wa pa wọ́n láṣẹ, káwọn army wá free láti operate. Àwọn foreign aid náà kán máa yìn dá wọn. But kinní kan ni mo kàn fẹ́ bí Amẹ́ríkà fún: they should get their data right, torí pé àwọn incident kan ṣẹlẹ̀ ní Ọ̀fà tó jẹ́ pé àwọn bọ́ǹbù tó ń ránṣẹ́ yẹn, ìmí ìbalẹ̀ sí Ọ̀fà tó ṣàwọn èèyàn léṣe gan-an, àwọn aláìṣẹ̀ tá a ní ká gbèjà tó tún jáwọn gan-an tó forí kó o. When next tó bá tún máa ṣe irú ẹ̀, èyí tó ṣẹlẹ̀ you am too sure ìbẹ̀rùbojo ti mú àti ISIS o, àti Lakurawa o, àti bandit kò tó ẹ̀sìn tó jẹ́ bandit mọ̀, terrorist, gbogbo wọn, gbogbo wọn sì ti wà ní ìbẹ̀rùbojo. Tẹ́ bá gbọ́ pé wọ́n operate bí kan, wọ́n yọ ṣe ń sìn ní wàláì, nọ́mbà yẹn reduce to the barest minimum láti ìgbà tí Minister of Defence ti dé ní inú tó jẹ́ tẹ́lẹ̀ àwọn àwọlé bíbà ó ti ń dínkù. Máa yẹn dẹ̀ ready láti gbọ́ àwọn informations tó ga ní òru ọjọ́ yẹn. Ká ní kọ́ kí Amẹ́ríkà má ṣe tó ṣe yẹn ni. I heard it from a reliable source. N tí ìbáṣẹlẹ̀ mọ́jújọ́ yẹn kò bá má ṣe sọ. Àwọn ISIS yẹn ní meeting ọdún, fake video kan lọ ń ta tán, fi òkú wọn hàn rẹpẹtẹ tán láwọn ní àwọn kọ́. Petroleum explosion nìyẹn. Ẹ ti rí tanker tó ń jóná bíi méjì tó ń jóná ní ọ̀kan, ayọ̀ àwọn èèyàn kú bẹ́ẹ̀ ní ibi ẹ̀yẹn ló jẹ́ pé. But eléyìí tẹ́ tọ́ tó ṣẹ̀ṣọ́ tán sí ẹ̀, àwọn eléyìí, àwọn tó ṣẹlẹ̀ ní Ọ̀fà nìyẹn, àwọn tí bọ́ǹbù yẹn balẹ̀ wọn jẹ́ lọ́fà ni. Gbogbo ẹni máa ní kán ṣò fún wa, but à ní ṣòkú àwọn tí tanker jó o, tó rà ní business pẹ̀lú àwọn yẹn. Mo sympathize pẹ̀lú wọn, kọ́ lọ́ fọ̀rùn kẹwọn. Mr President, ẹ̀sìn ilẹ̀ṣẹ̀ ṣe ń tá a fẹ́. Then finally, good news kan tí mo wá ní tí màá ní kán fi parí fídíò tí mo fẹ́ tí mò ń ṣe.
God don catch all of una now. You can't go and be doing your multiple preaching assignments up and down the place in America where you earn fat honorarium, pretending to be Christians, playing performative Christianity in front of audiences and lying to them before David will be solved. Nonsense. And you know it, all of you. If you are not busy drinking tea with God, you are busy lying to people, telling them to be fasting and praying where you should speak forthrightly in condemnation of evil. You are silent. You sold Nigeria. You sold Nigeria because you are part of the institutions of state. At the end of the day, what is your use? If salt loses its saltiness, of what value is it? Exactly what is your value if a society is collapsing in the manner of Nigeria? On every church corner, you find a church, or you find in every street corner, you find a church or you find a mosque. And yet, evil reigns and it is normalized as long as they bring their tithe and offering. Nothing excites you about speaking truth to power because it will lead to exclusion and they will not call you to the State House to come and say morning prayer. Saying morning prayer for persons that you know are evil.
Agbádàpọ̀ sórí, agbásìgbòdì sórí, ẹ wò báyìí wá ṣe rí. A lè ṣe àlàyé ọ̀rọ̀ fún wa pé báyìí kọ́ ló ṣe rí tẹ̀tẹ́lẹ̀. A máa ń sin Ọlọ́run ní ọjọ́ Friday tó jẹ́jọ́ Jímọ̀, a lọ sí mọ́ṣáláṣí, a lọ sìn.
Ní ọjọ́ Sunday tó jẹ́ ọjọ́ ọ̀sẹ̀ ìgbàgbọ́, á lọ sí church, á lọ sìn. Bá a ṣe wà nìyẹn títí tó fi wọ 1993. Lẹ́yìn ìgbà tí ọ̀rọ̀ Abíọ́lá ti ṣẹlẹ̀ ló ti jẹ́ pé ọmọ Yorùbá àwà bákan náà mọ́. Mo fẹ́ sọ example nípa bí nǹkan ṣe ń ṣẹlẹ̀ nílùú òyìnbó yìí kó tó di wípé ọ̀rọ̀ Abíọ́lá ṣẹlẹ̀ tí wọ́n jẹ́ kí kó gorí àlééfà ààrẹ Nàìjíríà. Kò sọ́mọ Yorùbá tó wà ní gbogbo àgbáyé, ó ṣe máa wá sí ìlú òyìnbó tó máa kọ́rọ̀ padà sílé náà máa ń lé, òun náà máa ń lépa. Ẹ lè rọ́mọ Yorùbá kankan, torí tá a bá ní ká máa dárúkọ Nàìjíríà, àwa náà la pọ̀ jù ń bẹ̀. Ẹ tẹ́ bá lọ sí àwọn Yorùbá, ẹ lè rí wọn kó ra nǹkan tó wà expensive kan ra sílé. Oníkálukú ló ń gbìyànjú láti máa fi owó pamọ́ pé káwọn lọ lé kán lọ dá nǹkan tó rere sílẹ̀ fún sílé, pé ilé ni àbọ̀ sinmi oko. Nígbà tọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀, gbogbo ìrètí fún ọmọ Yorùbá tó bá pin. Àtìgbà yẹn ẹ ti rí àwọn Yorùbá tó jẹ́ pé wọ́n kàn wọ́n pé tí wọ́n Yorùbá ṣe lọ, ẹ̀yà ṣe padà sí ẹ wá délé. Àwọn Yorùbá wọ́n bẹ̀rẹ̀ sí ra àwọn nǹkan tó wà, ohun tó jẹ́ nǹkan olówó iyebíye tí ò kì í ṣẹlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìyẹn ni pé gbogbo nǹkan tó wà fún Nàìjíríà pátápátá, àwọn ọmọ Yorùbá òun náà fi ń bà láyé jẹ́. Gbogbo àwọn àlàyé tá a bá ṣe, kò ṣe pé à ń sọ nítorí pé a fẹ́ ṣe òṣèlú tàbí pé àwọn pé nítorí àwọn kan la ṣe ń sọ, torí pé tọ́lọ́run bá rán wa ń ṣe pé òun fẹ́ gbà yín là gẹ́gẹ́ bí àwọn Ísírẹ́lì tọ́lọ́run lo Mósè láì lọ kó jáde kúrò ní oko ẹrú. Oko ẹrú tí Yorùbá wà ní Ọlọ́run sọ pé òun fẹ́ ká jáde kúrò ńbẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin wa, ẹ̀ ṣe bí ẹni pé ọ̀rọ̀ yìí bí ẹni pé ó ta yín lára tàbí pé ó ti ẹ̀ dùn yín rárá. Àwọn ń ṣògo nínú ìbànújẹ́, à ń ṣògo nínú ìyà yẹ́ẹ̀tàn. Ọ̀gẹ̀dẹ̀ wa ń rà, àníṣe ló ń pọ́n. A dẹ̀ ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ yìí fún àwọn èèyàn wa wípé ọwọ́ ẹni la fi máa ń tún ara ẹni ṣe. Gbogbo ìgbésẹ̀ tá à ń gbé gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire lónìí wípé a fẹ́ bọ́ kúrò ní oko ẹrú, a ṣe nítorí pé à ń wá owó, a ṣe nítorí pé à ń wá ọlá. Ṣùgbọ́n Bíbélì sọ̀rọ̀ kan, ó ní àṣírí Olúwa ó wà pẹ̀lú àwọn tó jẹ́ tiẹ̀, torí àwọn ló máa fi májẹ̀mú ẹ̀ hàn. Nítorí pé Olúwa fi májẹ̀mú ọmọ Yorùbá wípé tí ẹ bá kúrò nínú ìhámọ́ tẹ́ ẹ wà tó jẹ́ Nàìjíríà, tí ẹ bá gbára yín kúrò, kò sí nǹkan tẹ́ lè ṣe sí. Àwọn àṣírí yìí ni Olúwa gbélé àwọn kan lọ́wọ́, ọba wa Adébánjí Akíntóyè, ọba Sunday Ìgbòho àti àwọn jàǹkànjàǹkàn tí wọ́n gbé ọ̀rọ̀ Yorùbá yìí lọ́wọ́ pé tá a bá kúrò ní oko ẹrú, kò sí nǹkan tá a lè ṣe tí ilẹ̀ Yorùbá tó fi lè gbòòrò. Kò dẹ̀ sí nǹkan tá a lè ṣe tí ohun tí Ọlọ́run dá wa gẹ́gẹ́ bí ògo àtọ́lá àtọ́là tó fi lè búyọ fún àgbáyé. À ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ yìí látọjọ́ yìí. Gbogbo ẹ̀yin èèyàn, ó dàbí ẹni pé etí ikú là ń kọ sí. Ọ̀gẹ̀dẹ̀ wa ń rà á ló ń pọ́n. Ọ̀pọ̀lọpọ̀ bí nǹkan ṣe ń ṣẹlẹ̀ láwọn ìgbèríko ìgbèríko, torí kò tí ì dé city. Yóò tó yẹ pé lọ́wọ́lọ́wọ́ ń sìn àti rámì pé ó ti ń dé àwọn ìlú ńláńlá, ìlú ńláńlá ń sìn. Torí ẹ lọ sẹ́kọ̀ọ́ ń sìn, gbogbo ibi tí ẹ lè rìn sílẹ̀ kó pátápátá, ẹ máa rí àwọn Haúsá Fúlàní bẹ̀. Ẹ lọ sí Ìbàdàn, ẹ lọ sẹ́kìtì, ẹ lọ sí Ìjẹ̀ṣà, anywhere nílẹ̀ Yorùbá. Ṣé bá a ṣe máa máa wò nìyí? Wọ́n dẹ̀ ní pé igi gangan máa gúnni lójú, òkèèrè láti wò ó. Àwọn ọmọ káàárọ̀ òjíire, à ń dọ̀jì ẹ̀ ní o. Padà dọ̀jì ẹ̀, ó sì wà ń bẹ́ o. Tá a bá tún padà bọ̀, àìlè fojú ká fi gún igi náà. Òun la ṣe ń bẹ̀ wá wípé ẹ jẹ́ káwọn ọmọ káàárọ̀ òjíire ká sowọ́ papọ̀. Ṣe ti gbálàyé tí búrọ̀dá wa tó ń ṣe Délé Fárótìmí? Agbẹ́sìnká orí ẹ̀sìn bò wá lójú, kò jẹ́ ká mọ̀ nǹkan tá à ń ṣe mọ́. Àwọn pastors wa, àwọn wòlíì wa lóríṣiríṣi tó jẹ́ pé wọ́n gbé Nàìjíríà sórí, gbogbo àwọn imams wa tó jẹ́ pé ọ̀rọ̀ Nàìjíríà Wọ́n kó sórí. À ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún wa wípé inú àìsàn ni gbogbo àwọn wọ̀nyí wà tí wọ́n ò mọ̀. Irú àìsàn wo ló ń ṣe wọ́n? Àìsàn tí Nàìjíríà tó kólé wọn lọ́wọ́ nípa àìní. Àìní yìí ti pa òye, ó ti pa òye ọ̀pọ̀lọpọ̀, ó ti pa ẹ̀mí ọgbọ́n wọn, ó ti pa ẹ̀mí ìmọ̀ wọn. Wọ́n wá fi ẹ̀sìn, wọ́n wá gbé ẹ̀sìn kárí, wọ́n wá fi ẹ̀sìn fi bojú. Àwọn tí wọ́n dẹ̀ fà sí ní ìgbèkùn yìí, àwọn náà ni wọ́n ṣe wá tó ń gbà wá. Àwọn European Christian leaders tí wọ́n fi owó ránṣẹ́ sí àwọn Christendom wa, àwọn Saudi Arabia Kingdom tí wọ́n gbé owó lé àwọn àáfàá lọ́wọ́ tó ní kó máa kọ́ mọ́ṣáláṣí, tí wọ́n yé wọn náà. À ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ yìí wípé àwọn tá a dẹ̀ ń sọ yìí, àwọn ni wọ́n wà ní ìdí ọ̀rọ̀ wa gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire tán fẹ́ jẹ́ ká gbé rí. Wọ́n fa àwọn àáfàá yìí mọ́ra nítorí pé wọ́n fẹ́ kán máa ta ilẹ̀ wa fún wọn. Wọ́n dẹ̀ ń tọ́. Wọ́n fa àwọn pastors mọ́ra máa ta ilẹ̀ wa fún wọn. Wọ́n dẹ̀ ń tà á. Ọ̀pọ̀lọpọ̀ àwa tá à ń lọ sí church àríran ká mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Tí ìwọ tó jẹ́ olórí ìjọ, tó bá mọ̀ nǹkan tó ń ṣe, tó dẹ̀ jọmọ Yorùbá, tó jọmọ káàárọ̀ òjíire, kò dí ìgbà táwa wọ̀nyí bá ń bá ẹ sọ̀rọ̀ kó tó fi ẹ̀mí rìn wípé Ọlọ́run fọ̀rọ̀ ló fẹ́ gba Yorùbá kúrò nínú ìgbèkùn. Ìgbésẹ̀ wo ló wá ń gbé láti ṣí etí àwọn èèyàn? Ìgbésẹ̀ wo ló ń gbé láti là wọ́n ní ojú? Ìgbésẹ̀ wo ló ń gbé láti jẹ́ kí gbogbo ọmọ wípé inú ìgbèkùn la wà? Ṣùgbọ́n nǹkan tá à ń sọ yìí, ẹ̀yin pásítọ̀, tí ẹ bá rà wọn tó ń kà yín lábùkù pé pásítọ̀ ọ̀rọ̀ ni yín, wọ́n parọ́ o, nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ yín ló jẹ́ pé ó ní iye tí àwọn tó ní root àwọn nǹkan tẹ̀ ń ṣe, àwọn tó dá ìjọ yìí, tó dá ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjọ sílẹ̀ ní abroad, ó ní iye tí ẹ̀ ń gbà lọ́wọ́ wọn ní oṣooṣù tó ń fi ránṣẹ́ sí yín, pàápàá ní Pentecostal Kingdom. Ẹ wá ní pé ẹ̀sìn lóko ẹrú, ẹ mọ̀ pé wọ́n ń tà yín sí oko ẹrú ni. Ẹ lọ wádìí gbogbo àwọn mega churches yẹn, billions ni wọ́n kó ránṣẹ́ sí wọn láti Amẹ́ríkà, láti UK, torí pé wọ́n mọ̀ pé wọ́n lò wọ́n láti máa tẹ̀ wá mọ́lẹ̀ pé ká má lè gbérí. Ṣe ìwọ tó gbẹ́sì sórí, ẹrú ni ẹ lábẹ́ pásítọ̀. Ìwọ tó gbẹ́sì sórí lábẹ́ imam, ẹrú ni ẹ. Ìwọ tó ń sọ fún ẹ wípé àṣà àwọn Arab ló gbé wọnú ẹ̀jẹ̀ pé tó o bá kéwú, o lè jẹ́yàn, o sọ̀rọ̀ ẹ̀dẹ̀rú. Ìwọ ọmọ káàrọ̀ òjíire tó ń lọ church, tí wọ́n sọ fún ẹ wípé tí o bá gba Jésù Kristi gbọ́, o ò tí ì jẹ́yàn, ẹrú ni ẹ́, torí pé òun ló wá fún oníkálukú ní àṣà àti ìṣe ẹ̀. Ó lọ sí bank, ó lọ fẹ́ lọ open account, wọ́n ṣe interview fún ẹ, ó yege pẹ̀lú ìfọ̀rọ̀wọ́rọ̀ tó ń gbé síwájú ẹ̀. Nígbà tó bá yege tán, wọ́n ní kó máa lọ. Ìyẹn bó ṣe máa ṣe ń lo òyìnbó ń bí lèmi ṣe láàyè. Àwọn máa kàn sí ẹ. Nígbà tó wá kàn sí ẹ, àwọn tí bá open account o, wọ́n send account number sí ẹ, wọ́n send pin number, wọ́n send card, ó fowó sínú account, ó fowó sínú account. Àsìkò wá tó fẹ́ lọ gbówó nínú account ẹ, ó wá mú cash point card ẹ, ó wá kíbọnú ATM. Ṣé o mọ̀ wípé pin number tó fún ẹ, tó o bá tẹ̀ kó correct sórí káàdì yẹn lórí ATM, o lè rí owó gbà jáde? Bí ìrìn àjò ọmọ Yorùbá ṣe rí nìyẹn. Ọ̀nà tí Ọlọ́run tọ̀ wá sí tó fẹ́ ká fi ní láárí, kò dìgbà tí ẹ bá gbẹ́sìn lórí ká tó ní láárí, ṣùgbọ́n àṣà àti ìṣe wa tí Ọlọ́run tọ̀ wá sí, Ẹ jẹ́ ká lọ wo àwọn ìlú tó ń dàbí lápá gbogbo àgbáyé lọ, nínú wọn ló wà ní abẹ́ Gẹ̀ẹ́sì tó gbérí. Ẹ jẹ́ ká lọ lọ́wọ́ ara wa náà. Ẹ jẹ́ ká wo Japan, ẹ jẹ́ ká wo China, ẹ jẹ́ ká wo India, ẹ jẹ́ ká wo UK ń bí, ẹ jẹ́ ká wo America, ẹ jẹ́ ká wo France, ẹ jẹ́ ká wo Germany. Gbogbo àwọn tá à ń sọ̀rọ̀ yìí, ṣé ẹ rí wọn kàn fi àṣà lára ṣe àṣà bí? Àbí ṣé ẹ rí wọn kàn fi èdè lédè ṣe èdè bí? Tó bá ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún wa wípé a ti sọnù torí pé a sọnù, a sì sọnù àwọn a ti sọnù nítorí pé the code of existence, the code of survival tí Olúwa gbé lé Yorùbá lọ́wọ́, Yorùbá ti sọnù. Ǹjẹ́ wá yà yín lẹ́nu bí pé àwa di ẹrú ní ilẹ̀ bàbá wa? Iwájú wa ò ṣe é lọ, ẹ̀yìn ò ṣe é padà sí. Ẹ máa wo àgbàrá ẹ̀jẹ̀ ní ilẹ̀ Yorùbá lójoojúmọ́. Ẹ̀yin èèyàn wa, gbogbo nǹkan ẹ̀ẹ́dẹ̀ rí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń ṣiṣẹ́ yìí tó ń bò wá lójú yìí, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. Wọ́n ti ra media. Àwọn tó wà nínú ìwé ìròyìn wọn lè sòótọ́ torí àpò wọn, àpò àwọn politicians ni wọ́n wà. Ẹ̀yin ò lè róòótọ́ gbọ́. Ìbá òótọ́ díẹ̀ díẹ̀ tá à ń gbọ́, òun náà làwọn kan tá à ń sọ síta yìí láti máa ṣí wa létí, láti máa là wá lójú. Ṣé bá a ṣe máa máa bá lọ nìyí? À ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún wa wípé ewu ń bẹ ní oko lóńgẹ́, lóńgẹ́ fúnra ẹ̀ pápá ewu ni. Ẹ wo iye ọdún tá a ti ń pariwo bọ̀ wípé ewu ń bọ̀ nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká kóra wa jọ, ewu ń bẹ nílẹ̀ Yorùbá, ẹ jọ̀ọ́ ẹ má sùn, ẹ jí, ẹ má sùn. Wọ́n ṣe rally, wọ́n ṣe gbogbo ẹ̀. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, àwọn politicians tó kó wáyé lọ́wọ́ tí wọ́n gba 35 million per month ní Senate, tó ń gba over 35 million per month ní House of Reps, wọ́n wá sọ fún yín wípé minimum wage until about 3 years ago, ₦30,000. Wọ́n wá sọ fún wa pé ń sìn ó di 7,000, 70,000. Ṣẹ́yìn ò mọ̀ pé àwọn yẹn oko ẹrú ni wọ́n tà yín sí? Àbọ̀wọ̀n gómìnà tó ń gba billions of billions of naira ní oṣooṣù, wọ́n á ṣe ètò ààbò fún yín tó yẹ pé ó tún àánú òfin wípé ẹ lè béèrè lọ́wọ́ wọn níbi tí wọ́n ná àwọn owó yẹn sí. Ìyẹn láàrin ara wa gẹ́gẹ́ bí ọ̀tá ara wa, gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire, pé ọmọ iná là rán síná. Ṣé ẹ mọ̀ pé àwọn wọ̀nyí wọ́n fún àwọn mọ́ra láti wá lò wọ́n gẹ́gẹ́ bí ọ̀tẹ̀rú tó ń tà wá fún wọn ni? Nígbà táwọn yìí máa ṣèjú tó máa bẹ̀rẹ̀ ìjọba, níbo ni wọ́n sọ fún yín pé wọ́n fún yín ní àwọn blueprint nǹkan tó fẹ́ fi govern yín? So wọn àjẹ́ wá ní gbèsè torí pé wọ́n fún wọn kò sí wọn. There was no promise given to us. Wọ́n sọ fún wa pé àwọn máa ṣe free education. Wọ́n sọ fún wa pé àwọn máa ṣe free medical services. Wọ́n sọ fún wa pé wọ́n fẹ́ develop infrastructure. Òun lẹ ṣe rí wọn wípé individual tó wọ́n fẹ́ ṣe kárí mi, ẹlòmíì á lọ gbẹ́ kànga, á lóun fẹ́ launch ẹ̀, torí pé wọ́n rí wa pé they owe us nothing, torí pé àwa kọ́ ni wọ́n serve. Àwọn slave masters tí wọ́n rán wọn, tó rán wọn níṣẹ́, àwọn ni wọ́n serve. Òun láyé sọ fún wípé àwọn colonial master tó ń jẹ́ slave dealers, wọ́n gbé àwọn ọ̀rọ̀ wa, wọ́n gbé lé federal government lọ́wọ́. Slave masters, wọ́n gbé wa lé federal government tó jẹ́ slave dealers lọ́wọ́. Àwọn slave dealers, wọ́n wá gbà wá lé slave traders lọ́wọ́. Àwọn slave traders wọ̀nyí tó ń tà wá fún slave dealers, kí slave dealers kó tó wá tà wá fún slave masters, àwọn náà ní ta ni? Àwọn ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba, ọ̀pọ̀lọpọ̀ àwọn senators, àwọn local government council chairmen, àwọn House of Rep members àti àwọn tó náà wà lóṣèlú, tó jẹ́ pé wọ́n wà lóṣèlú ni àárín nǹkan kan tó ń ṣe fún ìlú. Ṣé kò wá yẹ káwọn ọmọ káàárọ̀ òjíire, ṣé kò yẹ ká ronú ká mọ̀ wípé Iṣu wa láti di àtúnṣe kí àwa kó di àtúngún. Ṣé bá a ṣe máa máa bá lọ rèé? Mò ń bẹ̀rẹ̀ lọ́wọ́ yín, ẹ̀yin èèyàn wa. Òun mo ṣe ń dúpẹ́ lọ́wọ́ brother mi Délé Fárótìmí pẹ̀lú àlàyé tó ń ṣe wípé ń tẹ́lẹ̀ ẹgbẹ́ sí lọ́wọ́, àǹfààní wo lè ṣe fún ará ìlú? Torí pé ẹ̀yin gangan gangan, ẹ̀yin ni number, ẹ̀yin pastors tẹ́ jẹ́ leading pastors ní Nàìjíríà, ẹ̀yin ní number, ẹ̀yin ní, apart from the federal government tó jẹ́ normal number one slave dealers, ẹ̀yin ní number two slave dealers, torí pé dealership lẹ́yìn gbà ní contract. Ẹ bá fi yà káwọn wa lórí, kò sí gbogbo apátápátá àlọ́pọlọ mọ́. Ìyà ti sọ̀pọ̀ tó jẹ́ wípé àmọ́ bí tá a máa yà sí mọ́, àwa sá kọlọbá kọlọbà bí ẹdìẹ tó ti gé orí ẹ̀ tí wọ́n bí tó máa sá lọ. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Àgbẹ̀ ní tíwájú ò bá ṣe lọ, kó ṣe padà sí náà ó ṣe mọ́ káàárọ̀ òjíire, ẹ jẹ́ kọ́ra kágbára kúrò ní ìyà yìí náà. Ó bẹ̀ yín pẹ̀lú ìyá mi ò jẹ́ kó wa tó bú yọ. Tá a bá dẹ̀ tì wá ní abẹ́ Nàìjíríà yìí, àwọn òfin tó di Nàìjíríà mú yìí kò ní jẹ́ ká lọ. Ṣùgbọ́n tá a bá papọ̀ tá a la fẹ́ kúrò, ó máa break gbogbo jinx yẹn pátápátá ni. Nítorí wípé when you establish a limited liability company, tí company yẹn tó bá forí ṣánpọ́n, tó fẹ́ túká, the only nǹkan tó lè máa jẹ́ losses fún àwọn directors òun ni asset the company yẹn nìkan ni, kò private kí wọn. So by the time Nigeria is dismantled, asset Nigeria ló lọ, kò ń ṣe àwa. So gbogbo òfin tó di Nàìjíríà mú, ó break nìyẹn. Tó àbá gbígbésẹ̀ yẹn, wọn lè jẹ́ ká kúrò Nàìjíríà láéláé. Àwọn la máa gbígbésẹ̀ yẹn. Ẹ jẹ́ ká ronú ẹ̀, ọmọ káàárọ̀ òjìrè. Ikú ń dẹ̀dẹ̀dẹ̀ ń sìn, dẹ̀dẹ̀ ń dẹ ikú. Àwọn èèyàn wọn lè róko lọ, ebi ń pa wá, kò sí rètí, kò sí nǹkan kan. Adé ń ṣe àwọn àníyàn ọ̀rọ̀ wípé tí a bá gbára wa kúrò ní oko ẹrú, kò sí nǹkan tá a lè ṣe sí, nítorí pé wọ́n ti fi ẹ̀sìn, wọ́n ti fi kó wa ní omi ọbẹ̀, wọ́n ti fi ẹ̀sìn, wọ́n ti fi bà wá láyé jẹ́.
Wáyé bẹ́ẹ̀, ìjọba títí wẹ́ ò bá ti ṣẹlẹ̀, ìjọba ò ní dá sí i. Ní tí mo mọ̀ ni òun mo ṣe ń rọ gbogbo àwọn èèyàn ẹ lọ gbára sílẹ̀ tí irú ẹ̀ ò bá ti ẹ wúrú tán ṣe ń lọ nìyẹn. Ká wá rí àwọn oníṣẹ̀ṣe tí wọ́n pọ̀ tán tó bóyá bíi 50 náà, ká bẹ̀rẹ̀ sí ní dáná sun gbogbo ilé tó wà lágbègbè bẹ̀ yẹn, káwọn náà bẹ̀rẹ̀ sí dáná sun, àti ilé mùsùlùmí o àti ilé Kírísítẹ́nì o, káwọn á mọ̀ mọ́ ilé ẹnìkan ká dáná sun. Ẹ rí i pé ìjọba ò dá sí lójú ẹsẹ̀. Irú àwọn tán pè yọ lọ́sùn yẹn wípé tán bá jólè yẹn, irú wọn ẹ wá wọn lẹ́jọ́lé tiwọn náà, ẹ jóbi tí wọ́n ń gbé, ẹ sọná sílé tí wọ́n ń gbé, ẹ jólè tiwọn náà, ẹ sọná sí. Ìjọba dá sí nígbà náà. Ìgbà gẹ́gẹ́ níjọba tó máa dá sọ lọ́tún àpò ti di wọ́ọ̀. Ṣe rí báyẹn ń sọ̀rọ̀ yìí, wọ́n bẹ̀yẹ ọlọ́sùn kìnnìkan kìnnìkan yìí, ó ṣeé ṣe kí ìjọba ó mọ̀ dá sí i. Ẹ̀yẹn jẹ́ kí wọ́n gbìyànjú àti àtẹ́m àti agbègbè yẹn lásán, agbègbè yẹn táwọn yẹn, agbègbè wọn tí wọ́n bá fẹ́ ṣe ráyé pé lóòótọ́ lóòótọ́ náà bá ń dagbára nǹkan nìkan ni pé tó wáyé pé lóòótọ́ lóòótọ́ lágbára ìbílẹ̀ bá wà, ẹ kàn wá bọ́ọ̀sì mẹ́ta péré, ẹ kó àwọn ọmọ, ẹ kó àwọn òbí, ẹ kó àwọn tí wọ́n jẹ́sẹ̀ ṣe, ẹ bára yín sọ̀rọ̀, ẹ kóra yín sínú ẹ̀ pé eléyìí tẹ́ ń lọ, ẹ fẹ́ lọ jàjàgbara yín kalẹ̀ ni. Ẹ wá bẹ̀rẹ̀ àdúgbò yẹn, ẹ ju petrol sí gbogbo bẹ̀ lọ, ẹ wá dáná sí i. Then ìjọba wá dìde nígbà náà láti dá sí ibi tí ọ̀rọ̀ Nàìjíríà ibi tó gbà nìyẹn. Tí nǹkan ò bá ti dàrú Nàìjíríà, àwọn èèyàn ò kì í dá sí i, ìjọba ò kì í dá sí i. Ẹ rí i pé tí irú ẹ̀ bá ṣẹlẹ̀, àwọn mùsùlùmí míì náà tí wọ́n fẹ́ ṣe irú ẹ̀ fún ìyá oníṣẹ̀ṣe míì, wọn ò ní dánrú ẹ̀ wò. Tó náà mọ̀ pé tá a bá dánrú ẹ̀ wò, retaliation máa wá. Ó dìgbà tí àwọn oníṣẹ̀ṣe, ó dìgbà tí wọ́n bá tó gbé fí ẹ̀yìn kúrò lọ́kàn. Ṣé bí wọ́n ní àjọ oníṣẹ̀ṣe Ìlọrin, ẹ kóra yín jọ, ẹ dira yín lámùrè, ẹ ń tẹ́ bá lè fúnra yín, ẹ fúnra yín jẹ. Ẹ̀yin gẹ ní àwọn ẹ̀yin tí ò bá ti ṣẹlẹ̀, tí ò bá ti débẹ̀ ńlẹ̀ Yorùbá, ìjọba ò ní mọ̀ wípé ọ̀rọ̀ ẹ̀sìn kì í ṣe tó yẹ kó dá ogun sílẹ̀. A ní láti tanra wá ńlẹ̀ Yorùbá mọ́. Ẹbí tí oró tó bá dá mi, jẹ́ kí n dá ọ ní. Irú yóò ní irú yóò oníṣẹ̀ṣe yìí, tó bá yẹ pé lóòótọ́ làwọn náà ní nǹkan ṣẹ̀ṣẹ̀ lọ́wọ́, kó lé ẹ̀wọ̀n àdúgbò yẹn, àdúgbò yẹn á di èèwọ̀ fún everybody láti gbé. Àwọn kankan àwọn kìnìún yìí ń bẹ́lẹ̀ Yorùbá. Ẹ ní láti pariwo fún ìjọba. Àwọn tí wọ́n ṣiṣẹ́ yìí ká bẹ̀rẹ̀, àwọn tí wọ́n ṣiṣẹ́ yẹn fún wọn níjọ́ 7 day, ká bẹ̀rẹ̀ sí ní kú. Àdúgbò yẹn tó bá ti máa òkú mẹ́ta, òkú mẹ́rin, òkú márùn-ún, Tán bá ti máa rù jáde, wọ́n á jẹ́wọ́, wọ́n á bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ ni. So ẹ jẹ́ ká kúrò ní pé àwọn ẹ̀ṣẹ̀ wa ń dóde pé ká àwọn kan lọ kí ànábì kí yé kí ìjọba wa gbà. Ìjọba kọ́ àkọ́kọ́ lákọ́kọ́ máa dá sẹ̀rí àfẹn tó bá ṣẹ̀ wá ná. Ìgbẹ́gẹ́ níjọba tó dá sí àdúgbò yẹn á gbóná mónílé má lejò. Àwọn tán náà fẹ́ lé yín kó ládùúgbò, àwọn gẹ́gẹ́ ló máa fàdúgbò lẹ̀ fún yín. Àwọn àsọ̀bẹ̀ yẹn di àdúgbò oníṣẹ̀ṣe street. Àwọn mùsùlùmí tó wà bẹ̀, wọ́n á kọ́kọ́ fi àdúgbò yẹn lẹ̀. Àwọn kan tó yẹ ká ní lọ́wọ́ lélẹ̀. Òótọ́ ọ̀rọ̀ ní kéèyàn máa ń sọ, òótọ́ ọ̀rọ̀ máa ń korò. That is only thing tèmi rí tó yẹ kéèyàn ṣe tó bá dé àyè. Àwọn nǹkan tó yẹ ká ṣe nìyẹn, because eléyìí ni ó dín wàhálà kù pé àwọn alákatakítí ẹ̀sìn kan, oró tó bá dá mi, kémi náà dẹ́ lóró yẹn padà immediately. Eléyìí nìkan ni mo mọ ọ̀nà torí ìjọba adẹ̀ ń bẹ ìjọba. Tí ìjọba bá lè dá sọ́rọ̀ eléyìí, tí wọ́n lè fi àwọn tí wọ́n jólè, tí wọ́n lè fi wọ́n jófin, tí wọ́n sì lè dá ilé ìyá ìpadà, tí wọ́n lè tún kọ́ tán sọ ní ilé ọba tó ju ẹwà ló bù sí, dájúdájú àwọn mi ò ní ṣerú ẹ̀ mọ́. Sọlọ́run yóò ràn wá lọ́wọ́.
Ayé ń kọjá lọ, àwọn ọmọ káàárọ̀ òjíire, bó ti ṣe ń lọ gan àmọ́ àwọn àmì tó ń ṣẹlẹ̀ láyìíká wa, àwọn oríṣiríṣi àwọn nǹkan tá à ń rí, ǹjẹ́ a tiẹ̀ gbóòórùn bí? Ǹjẹ́ a gbóòórùn? Ǹjẹ́ a fetí gbọ́ràn? Ǹjẹ́ ojú wa ǹjẹ́ ó rí? À ń ṣe àwọn àlàyé fún wa láti bí ọdún 6 ń sìn wípé àwọn ọmọ káàárọ̀ òjíire, ó kẹrú la wà ní Nàìjíríà. À ń ṣàlàyé fún wa wípé àwọn tó di Nàìjíríà mú, tí àwọn ọmọ káàárọ̀ òjíire tí a bá papọ̀ ká jáde kúrò Nàìjíríà, ọjọ́ iwájú fún wa gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire ó léwu gidigidi, nítorí pé kọ́lọ̀ kó gbà lọ́wọ́ ẹni tó ṣọ́ ni téèyàn ò ṣọ́. Ọ̀pọ̀lọpọ̀ kan tó ṣẹlẹ̀ yìí, ó ti ń ṣẹlẹ̀ tí pé ẹgbẹ́ tá a ṣàkíyèsí. Ìyẹn ni pé wọ́n ti kọ́ àwọn kan mọ́ra tó fi ń tà wá sí inú ayé. Wọ́n ti kọ́ àwọn kan mọ́ra tí wọ́n ń lò gẹ́gẹ́ bí àwọn òtẹ̀rú, àwọn olówó ẹrú. Àwọn tó kó mọ́ra yìí, láàárín wa náà ni wọ́n wà. Wọ́n dẹ̀ wá ń fi wọ́n ṣe politicians lé wa lórí. Wọ́n náà ṣe òṣèlú, ṣùgbọ́n òṣèlú tí wọ́n ṣe yìí, tó ṣèlú tó wúlò fún ìwọ àti èmi ni? Òṣèlú tí wọ́n ṣe yìí, ṣé àǹfààní kan wà tó ń jẹ tàbí tí èmi jẹ ń bẹ̀? Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa náà. Gbogbo àwọn àlàyé ọ̀rọ̀ yìí, a ní dákẹ́ náà nítorí pé àgbàrá òjò àwọn ọ̀tá Yorùbá wọn láwọn ò nílé wó ó lé fúnra ẹ̀ ní ò ní gbà fún. Olúwa bá dá májẹ̀mú wípé ẹ kúrò kóun lè sọ yín di ohun tó ń dámú láti òde ọ̀run wá. Ìyẹn ni pé gẹ́gẹ́ bí ògo adúláwọ̀. Gbogbo bá ṣe ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ yìí láti bí ọdún 6, ṣe rí ibi tá a wà lọ́wọ́lọ́wọ́ sìn? Ṣe rí ẹrí nǹkan tójú wa ń rí? Ẹrí nǹkan tó sọ gbogbo àwọn ọmọ Yorùbá dà? Ọ̀rọ̀ wa lọ́wọ́lọ́wọ́ ń sìn, a fẹ́ lè sọ pé gbogbo àwọn Palestinians tá à ń sọ̀rọ̀ láti for several years pé à wọ́n wọ ẹ̀wọ̀n nílùú mọ́, wọ́n lé wọn kúrò nílẹ̀ wọn. Ṣé bí gbogbo etí wa la fi ń gbọ́, gbogbo ojú wa la dẹ̀ fi rí bó ti ṣe ń lọ pẹ̀lú àwọn Palestinians? Àwọn ọmọ káàárọ̀ òjíire, a ní ilẹ̀, a ní ọrọ̀, ilé èèyàn. Kò sí nǹkan tó wà ní ayé yìí tí ọmọ ènìyàn lè fi yangàn. Gbogbo ìran pátápátá tó wà lágbàáyé, either àwọn Russians ni, àwọn Chinese ni, àwọn Indians ni, àwọn Japanese ni, kò sí nǹkan tí wọ́n ní tí àwọn ọmọ káàárọ̀ òjíire tí a ní. Àwa bèrè lọ́wọ́ ara wa, ṣé ìgbé táwọn yẹn ń gbé, ṣóun là ń gbé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá? Òun la ṣe ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ yìí fún yín wípé àwa ò wọ́ láti ṣe òṣèlú. Kò dẹ̀ sẹ́ni kankan tó rọ wa níṣẹ́ bí kò ṣe Ọlọ́run Elédùmarè tó dá Yorùbá, tó dẹ̀ ní pé ẹ lọ gba ìran mi kúrò nínú ìgbèkùn, torí pé tá a bá tanra wa, inú ìgbèkùn la wà. Ayé ń lọ, gbogbo alárí bí nǹkan ṣe lọ ní àgbáyé. Supersonic sound, ẹ wo ilẹ̀ Yorùbá bó ṣe rí. Iléèwé ti mẹ́hẹ, Kò sí títì, kò síná, kò sómi. Ilẹ̀ wa dẹ̀ ló lọ́ra jù ní gbogbo àgbáyé. Àwa ni Ọlọ́run fún ní ìbùkún jù ní gbogbo àgbáyé. Ọlọ́run bu àwọn ìbùkún ńlá fún wa gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire pé láti lò láti lọ tún ilé ayé ṣe fún gbogbo dúdú àgbáyé. Àwọn kan wá rí àwọn ògo yìí láti ẹ̀yìn wá táwọn ò fura sí, kọ́nà kó sọ lẹ́ni tó sọ ní tẹ̀yìn ò sọ. Wọ́n wá mú ògo wọn fi rálẹ̀. Ọwọ́ tó yẹ ká máa ká wà ní iwájú wọn á sọ wá di ẹni ẹ̀yìn. Síbẹ̀síbẹ̀, àwọn èèyàn wa náà, gbogbo àwọn àlàyé tá à ń ṣe yìí tó yẹ ká gbé ìgbésẹ̀ pé káwa fúnra wa ká lè mọ ọ̀nà tá a máa gbà láti gbára wa kúrò ní oko ẹrú. Ọ̀pọ̀lọpọ̀ adẹ̀rẹ́ àlá sílẹ̀ ká gbọ́, àlá ojú sílẹ̀ ká lè rí, àdẹ̀ fi wa ká fi gbọ́ òórùn ká lè mọ̀ wípé ewu ti wà ní oko lóńgẹ́. Ẹ̀jẹ̀ wa wá bà lókùn, ara òrókùn, ara òrẹ́dìyẹ. Yorùbá dàbọ̀ wọ́n ní tí iwájú ò bá ṣe lọ, ṣé báyìí á ṣe padà sí. Ìwọ ọmọ Yorùbá tó ń wò mí, mo fẹ́ béèrè lónìí, báwo ni àtúbọ̀tán ṣe máa rí ní ọjọ́ iwájú fún ọmọ Yorùbá? Kí ni èrè ta ní fún ọjọ́ iwájú fún ọmọ Yorùbá? Níbo gangan là ń lọ? Kí ni àwọn nǹkan tá a rò yí pé ó jẹ́ àǹfààní fún wa torí pé a wà ní Nàìjíríà for over 65 years? Wọ́n forúkọ Nàìjíríà yìí, wọ́n fi bo ògo Yorùbá mọ́lẹ̀ tó gbé kó bá bú jáde. Gbogbo ògo tó wá ń jáde Nàìjíríà pátápátá, ó wá jẹ́ pé Yorùbá ni, ṣùgbọ́n tó máa pè wá ní Nàìjíríà. Ọlá tó yẹ ká gbà ní gbogbo àgbáyé, wọ́n ń gbé fún Nàìjíríà. Iyì tó yẹ ká gbà ní gbogbo àgbáyé, wọ́n ń gbé fún Nàìjíríà. Gbogbo orúkọ tó ń jáde sí àgbáyé tó jẹ́ orúkọ tó làmìlaka tí àwọn ayé fi ń sọ pé inú wọn dùn pé wọ́n tiẹ̀ wà ní ayé nítorí pé wọ́n rí àwọn kan tó ń tún ilé ayé ṣe. Ìyẹn tó jẹ́ àwọn ọmọ Yorùbá. Gbogbo nǹkan táwọn èèyàn rí tó dùn wọ́n nínú láti ilẹ̀ Yorùbá ló sì ń jáde. Ṣùgbọ́n àwa tá a jẹ́ Yorùbá yìí, ǹjẹ́ àti ẹ̀ mọ iyì ara wa rárá ká lè mọ̀ wípé oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún wa, oore ọ̀fẹ́ tí ò kọ́mọ̀ lágbàáyé ni? Àwọn tó tún wá rí oore ọ̀fẹ́ yìí, wọ́n wá fi oore ọ̀fẹ́ yìí, wọ́n wá gbìyànjú láti máa fi àwọn ìwà àgàbàgebè, àwọn ìwà èérí oríṣiríṣi, wọ́n wá fi bo ògo yìí mọ́lẹ̀ torí tó wọ́n fẹ́ kó búyọ. Ṣùgbọ́n Olúwa bá ọba dá májẹ̀mú wípé àní ẹ tẹ̀síwájú, torí pé wọn nǹkan táwọn fẹ́ lo Yorùbá fún, àwọn nǹkan tó jẹ́ pé nígbà tásìkò yìí bá dé, àwọn àgbáyé máa mọ̀ wípé àwọn ní ìran kan tó ń dá tó jẹ́ pé àkàndá ni wọ́n. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tá ń gbọ́rọ̀ yìí, ǹjọ́ yé yín bí? Gbogbo àwa tá à ń fi ọ̀rọ̀ yìí tá à ń tó síta, ǹjẹ́ àwọn gan tiẹ̀ mọ̀ túbọ̀ nǹkan tá a gbé lọ́wọ́ bí? Òun la ṣe ń rọ̀ wá wípé ẹ má jẹ́ ká bínú, ẹ jẹ́ ká ní àwọn ọmọ ká mọ̀ wípé a gbọ́dọ̀ dákẹ́. Àwọn ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ìyá tí brọ́dà mi dé Fárótìmí tó ti ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún wa nípa wípé kí ni Nàìjíríà jẹ́ gangan gangan. Àwa ti ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ yìí tipẹ́tipẹ́ wípé Nàìjíríà tá à ń sọ yìí, lórí irọ́ ni wọ́n fi ń ba ògo ọmọ Yorùbá jẹ́ ni. Ẹ jẹ́ ká gbìyànjú, nítorí pé tó bá pèèyàn ní àbífún àràrà, á pa ìfun ẹ̀ mọ́. Òun lọ ṣe ń bẹ̀ yín wípé òòrùn tó wà ní ìta ìtọ́ aṣọ sá kó tó bọ́ sórí fún wa wípé wọ́n máa wá rì wá wọlé pátápátá tá à ní dìde mọ́. Ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ káwa ọmọ Yorùbá ká lè dìde, kí ògo Yorùbá kó lè tàn káàkiri àgbáyé, káwa náà ká lè gbé iṣẹ́ tọ́lọ́run fi rán wa látòdì ọ̀run gẹ́gẹ́ bí ọmọ Yorùbá pé ògo adúláwọ̀, ẹ lọ gbé àwọn dúdú àgbáyé ní alùgẹ, ẹ lọ gbìyànjú, ẹ jẹ́ kí dúdú náà mọ̀ yí pé òun ni àkọ́dá ayé, àwọn ni àṣẹ̀dá kọ́kọ́ dá sílé ayé. Òun la ṣe ń bẹ̀ wá. Ọkọ wọn borí owó brọ́dà wa Délé Fárótìmí, àwọn àlàyé tán ṣe, ẹ bá gbé jáde ká lè sọ̀rọ̀ lé lórí. Mo kí yín lẹ́ẹ̀kan sí, ẹ̀yin èèyàn wa, gbogbo bíkíbi tá wà ní gbogbo àgbáyé, ẹ bá fìdílé nǹkan o, ẹ wá nǹkan fìdílé, ẹ bá pétò yìí, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀, nítorí pé òtítọ́ ó máa lékè irọ́. Kò dẹ̀ sí nǹkan tá a lè ṣe, kò sí ẹni tó lè bá wa ṣe, nítorí pé gbogbo èèyàn pátápátá tó ọmọ Yorùbá náà fẹ́, àwọn gan gbàdúrà pé jẹ́ pé ọmọ Yorùbá làwọn jẹ́. Ṣùgbọ́n àwọn tá a jẹ́ ọmọ Yorùbá yìí, ìjà àti ẹ̀mọ ìyá ara wa bí? Òun láyé sọ wípé Ìlú tó wà 65 years of independence tí ò síná, ó yẹ kẹ́ ti mọ̀ yí pé there is a conspiracy.
Ojúlówó ọmọ Yorùbá káàkiri àgbáyé, lọ́kùnrin lóbìnrin, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa ṣe àwọn program tó bá ń jáde látòrí Yorùbá World Media Ọmọlúàbí, kẹ́ lè máa rí òtítọ́ ọ̀rọ̀ gbọ́. Mo máa ń sọ̀rọ̀ kan sà, àwọn bàbá wa máa ń sọ̀rọ̀ kan láyé àtijọ́. Wọ́n á ní tá a bá fi ìtìjú, tá a bá fẹ́ pa òtítọ́ tí ìta ò bá lè sọ, á dẹ̀bi ìyẹn láyé àwọn bàbá títí wa. Ṣùgbọ́n lóde òní, tá a bá rí òtítọ́, tá a fìtìjú, tá a bá lè sọ, ogun ló ń dà sínú ayé ènìyàn. Ogun yẹ ló ti wọnú ayé Yorùbá lénìí. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ lórí ilé tìyá ìyá Ọ̀ṣun tán lọ jó. Kò sí ní tí àwọn mùsùlùmí lè fi yẹ àwọn lójó, torí kì í ṣe ìyá yẹn ni ọlọ́ṣun àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ máa attack. And ohun tó dẹ̀ fún wọn lórí ọ̀fẹ́ ni wípé ìran Yorùbá ti sọ lẹ́nu. Yorùbá dẹ̀ máa ń sọ̀rọ̀ wọn pé ọmọ tó sọ lẹ́nu, ó sọ àpò ìyàkọ́, àpò ìyàyẹ la wá rẹ́ ń sìn tí wọ́n fi ń dá agbádá sí gbogbo ọmọ Yorùbá lọ́rùn. Èkìtì lèmi, Ògún náà bọ nílé bàbá mi. Ṣé ń gbọ́ mi sà? Ṣé ń gbọ́ mi? Láyé àtijọ́, ohun tí ò jẹ́ kí ẹ rí ọmọ Èkìtì kó pọ̀ nínú olè jíjà that make Èkìtì good in petition kíkọ, tó bá jalè, tọmọ ìyá ẹ̀ bá jalè, tó bá ti wà ń bẹ̀, á kọ petition. Wọ́n máa mú wa lọ sídìí Ògún, ìdí Ṣàngó, pé ṣé orí ẹni bá jalè, tó bá ti mórúkọ ẹ̀ wá sí bíbà yìí, Ògún máa fà á ya pẹ́rẹpẹ̀rẹ ní o. Pé tí Ṣàngó bá jà láyé ìjọ wọn àná, tó bá jí nǹkan, tẹ́ ẹ bá lọ búra èké, ọ̀ràn ni. Nígbà yẹn lọ́hùn tí àwọn bàbá wa máa ń ṣe ìdájọ́ wait and get fún àwọn tó ń ṣe bí ayé ò rí báyìí. Ṣùgbọ́n nítorí pé àwọn tó fẹ́ lu ìran Yorùbá ní jìbìtì, wọ́n wá, wọ́n fi ọgbọ́n àrékérekè àti ẹ̀sìn, wọ́n gbàgbára tí Ọlọ́run tó yọ̀ǹda fún ìran kóòtù òjíire lọ́wọ́ wa, kán lè ráyè jí wa ní nǹkan dáadáa. Máa mo ṣe program kan lénìí. Mo ní kí ni èrè ìdí tí ìran Yorùbá fi ń gbàlejò ọ̀ràn every blessed day? Lẹ́yìn ìgbà káwa ti ń béèrè ọ̀rọ̀ yẹn pé, ah, tẹ́ bá wo ilẹ̀ Yorùbá, ṣàṣà ní ìlú ikúdé ìgbèríko lẹ́tí máa bá Fúlàní, Haúsá àtọmọ Ìgbò. Wọ́n nítorí federal capital Nàìjíríà ó ń bẹ lẹ́ẹ̀kọ́ ní ilẹ̀ Yorùbá náà fi ń rọ́ gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ sí ilẹ̀ Yorùbá. 1991 ní Babangida ti gbé kúrò ní ilẹ̀ Yorùbá lọ sí Àbújá. Síbẹ̀síbẹ̀, àwọn àlejò ọ̀ràn yẹn sì ń wọlé Yorùbá kẹ́kẹ́kẹ́kẹ́. But our leaders, àwọn tó jẹ́ bàbá wa, bí mo ṣe máa ń sọ, wọ́n sunrun àsùnpìyè, wọn à dá sí. Bàbá mi, ẹ má já sọ̀rọ̀ jìnnà. Àwọn ará bíbà yìí, wọ́n ti rí ohun tó wà special ní ilẹ̀ Yorùbá, wọ́n rí ògo ilẹ̀ Yorùbá, but àwa tá a ní ògo yẹ gangan, àárín tó wà ní ilẹ̀ wa.
Àwọn yẹn wà orí kò yé wọn.
Second boy, ìyá mi, mo máa ń sọ dáadáa mà ẹ̀ sà, kí gbogbo ọmọ Yorùbá máa gbọ́. Ní ìgbà kan, wọ́n force ẹ̀ pé kó lọ sí Germany, kó lọ kàwé ní England, kó wá ṣiṣẹ́ lọ. Ó lóun ò ṣe. Ó ní ayé wo náà jẹ lọ́hùn táwọn ò rí jẹ ń bíbà yìí? Ó lóun ò ṣe. More than seven times, eight times ló ń reject ẹ̀ pé no. Ní ìgbà yẹn lọ́hùn, ayédèrú ojú wọ́n á máa sọ fún wa ńgbà yẹn lọ, àwa sì wà ń kékeré, pé táwa náà bá ti kàwé wa dáadáa, ohun tá a máa jẹ, Ọlọ́run ti pèsè ẹ̀ sí ilẹ̀ Yorùbá. Ní ìgbà tí mò ń sọ yìí, ìran Yorùbá ń yá àwọn ìlú òyìnbó yìí lówó lórí ilẹ̀ tá a wà yìí ni o. Àwọn tó ń yabò wálé nìsà, wọ́n ti rí ògo yẹ, bọ̀tà wa oníkan ò rí. Edìyẹ fífún wa ò mọ́ra ẹ̀ lágbà. Mo sọ dáadáa, kò sóore kan tí Amẹ́ríkà lè ṣe ìran Yorùbá, kò sóore kan tí England lè ṣe ìran Yorùbá. Tá bá rí nǹkan tó lè dí wọn lọ́wọ́ ká má rí ògo tó wà ní ilẹ̀ wa kó wọn á monitor kó lọ́nà ni.
Àwọn náà lọ́tà wa.
They are the one behind.
Àwọn ni.
They are the one behind tí Awólọ́wọ̀ ò fi rí Nàìjíríà president ṣe, torí wọ́n mọ̀ pé ọgbọ́n ń bẹ, ìmọ̀ ń bẹ, òye ń bẹ fún ìran Yorùbá. But it is a pity, the leader we have today, àwọn leader tá a ní lóde òní, wọ́n rí fíṣẹ̀ ọjọ́ ọ̀la fún ìran Yorùbá. Òun ló ń kó wa sí gbogbo problem tá a wà yìí. Ẹ lọ wádìí dáadáa, àwọn wo sáà?
Ẹ máa lọ, máa nìṣó.
Àwọn wo, tẹ́ ẹ bá tún wádìí ẹ̀ dáadáa, àwọn wo ni ò jẹ́ kábíọ́lá ó débẹ̀? Àwọn ará bíbẹ̀ yìí náà ni, torí wọ́n rí pé Ọlọ́run dá àwọn wọ̀nyí sí ilẹ̀ tó dára, wọ́n tún ní ọpọlọ, wọ́n ní òye, wọ́n ní ìmọ̀ àti lù wọ́n ní jìbìtì ó máa lé. Ẹ má fún wọn ní agbára o. Don't allow them to become a leaders. Máa léde òní, bàbá wa Tinubu kọ́ ni president. Bàbá Tinubu dẹ̀ ti gbàgbé ilé. Olófi jẹ́ pé gbogbo tí àwọn ará bíbẹ̀ bá ń ṣe, ó ń tẹ́ wọn lọ́rùn. Ẹ wo tó lọ ṣe ní Ọ̀yọ́ Park, Ọ̀yọ́ Park ní Làlátẹ̀, ṣé Làlátẹ̀ náà pé a dẹ̀ ti ń pariwo, the bandit will enter police station, wọ́n á jó police station, kò sí kankan tó máa ṣẹlẹ̀, wọ́n á dẹ̀ lọ easily. Àwọn àgbààgbà wa dẹ̀ jókòó, wọ́n dẹ̀ ń wòran. Ṣẹ́gbọ́n mi ò, Ọlọ́run kó kó àwa kan yọ. Mẹ̀yàn kan sọ pé ká máa gbàdúrà, ọ̀rọ̀ eléyìí ti kọjá àdúrà. Ọ̀hún tí táwa gan bá realize pé ohun tọ́lọ́run ṣe fún wa yìí, àwa làwa ní, àwa ló yẹ ká máa jèrè ẹ̀. Kò yẹ kí ìran Yorùbá máa jìyà. Kí ló fún Fúlàní lórí ọ̀fẹ́ láti wá máa ká wa mọ́ ilẹ̀ wa, máa pa wá nípakúpa, máa gba ẹ̀tọ́ wa lọ́wọ́ wa, tí àwọn àgbààgbà wa ò dẹ̀ sọ̀rọ̀? Nítorí pé àwọn bàbá yẹn dákẹ́, wọn sọ anything mà sà. Ògúndé ń bẹ ní ilẹ̀ Yorùbá, àwa ládẹ ní nǹkan, àwa lógo àdẹ̀rí ògo yẹlò, nítorí pé àwọn bàbá wa ò rí vision. Ṣẹ́rí ìgbà míì tẹ́nìyàn bá bí ọmọ ọ̀, tó bá ní nǹkan tí ò bá mọ ìwúlò ẹ̀, tó bá wá bọ́ kúrò lọ́wọ́ ẹ̀ tẹ́lọ́sẹ̀ máa kábàámọ̀. Ọlọ́mọ jẹ́ kí ìran Yorùbá ó kábàámọ̀.
Tí a ti ń kọ already.
No, ọlọ́mọdé kábàámọ̀ ni sà, torí eléyìí tójú wa rí kò yẹ kójú wa máa rí sà. A ní àwọn bàbá bí aláìní bàbá láti ẹ̀ ń béèrè pé kán fún wa lórí ọ̀fẹ́ ká sì kí ọ ilẹ̀ wa, kíkú mọ́ pa wá mọ́, ṣùgbọ́n ẹ̀mí wa ò jẹ́ nǹkan kan fún wọn. Kán tẹ̀ fún wa lórí ọ̀fẹ́ yẹ, tí wọ́n bá pa wá mọ́, àgbẹ̀ àìrórí ọ̀fẹ́ àti lọ sóko. Tí wọ́n bá pa wá mọ́, ayé wa tẹ̀ máa ní mínì. But àwọn bàbá wa ò rí party náà lọ. Mo ka news kan lẹ́nìí, wọ́n ní Yorùbá leaders condemn Tinubu on kiri kankan security tax. Mo ní ẹ má dá wọn lóhùn, kì í sọ̀rọ̀ insecurity in Nigeria, Yorùbá land ló mú wọn jáde síta ń sọ̀rọ̀. Látijọ́ ta ti ń sọ̀rọ̀ pé wọ́n pa, ṣé Fúlàní ṣe ń pa ìran Yorùbá ni? Ẹ jẹ́ sọ òdodo ọ̀rọ̀. The 95% of leaders we have in Yorùbá today, they are wicked. Ọ̀dájú ni wọ́n. Ṣé wọ́n ṣe ń pa ìran Yorùbá ni? Ṣe rí tax tí Tinubu gbédè yẹ, wọ́n mọ̀ pé ó máa affect wọn lórí business tó ń ṣe. Ohun tó bá máa pa wọ́n lára làwọn máa ń dá sí, ṣùgbọ́n ohun tó bá máa pa mẹ̀kúnnù lára, ẹni àmọ̀rí ìbá kú ni, ẹni àmọ̀rí ìbá kú sà. Nígbà tó ti pa ìran Yorùbá, tí ìran Yorùbá ti di alárìnkiri káàkiri gbogbo àgbáyé, tá à ń forí adé sígbà káàkiri, ẹni tó yẹ kán máa jí, kó jí láàárọ̀ kùtù, kan dọ̀bálẹ̀ síwájú ẹ̀, kán kì lórí kẹ̀ kórí kì ẹ̀ wú, ó wá dẹni tó ń jí láàárọ̀ kùtù tó ń kí ìyàn kiri. Mélòó nínú àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tó jáde síta pé no, ohun tó ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá ò gbọ́dọ̀ ṣẹlẹ̀? Àwọn ló máa jáde síta pé Yorùbá youth, they are lazy, torí pé àwọn ń rí owó gbà lọ́wọ́ Fúlàní. Àwọn bàbá wa, wọ́n ti tà wá fáwọn Fúlàní, wọ́n ti ta ilẹ̀ wa fún àwọn Fúlàní àtàwọn China àtàwọn British àtàwọn Americans. That is why you see them keep quiet. Ikú dẹ̀ pa ọmọ Yorùbá every day. Kó tẹ̀ jẹ́ security yẹn náà fún wọn lórí ọ̀fẹ́ kí ìran Yorùbá jáde síta àti lọ dọ̀bálẹ̀ lọ́dọ̀ bàbá yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa bá Tinubu sọ̀rọ̀. Ẹ ènìyàn wà láyé kó má ní onítìjú. Allow us to secure the Yorùbá land, kí àlejò ọ̀ràn mọ́yé wá mọ́.
Kò yẹ kí ìran Yorùbá máa tọrọ jẹ. Ẹ jẹ́ kí n forí Òbé parí ẹ̀ sà. Òbé kọ́ nìyẹn. Tí n bá gbórin yẹn, mo máa ń wò lóòótọ́, màá wá máa ké pé, "God, kí ló dé? Kí ló dé tí irú eléyìí dé bá wa ní ilẹ̀ káàárọ̀ oòjíire?" Pé Ọlọ́run ò ṣe máa fún wa ní ìran ká máa wo set àwọn tó máa wá, àwọn set ilé, àwọn ènìyàn rere nìyí, àwọn eléyìí máa hùwà dáadáa, àwọn eléyìí máa túlù ṣe, àwọn eléyìí máa wicked àwọn èèyàn ní orú àwọn set Ọbásanjọ́ yìí, orú àwọn set bàbá Tinubu yìí, orú àwọn set Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà yìí, ká ti kó wọn sẹ́yìn, ká kó wọn sẹ́yìn pátápátá pátápátá nígbà tá a ti mọ̀ pọ́n máa ba nǹkan jẹ́ ni. Torí Òbí kọrin kan, ó ní pẹ́pẹ́yẹ bímọ, ó ràgàbọ́mọ ẹ̀, ràgàbò mí Elédùmarè títí jọjọ alẹ́. We have a leader, a fathers tó yẹ kó ràgàbò ìran Yorùbá. Wọ́n kọ̀, wọ́n ràgàbò ìran Yorùbá. Ọmọ ọlọ́mọ náà lọ ràgàbò níta. Nígbà tí ẹ mú olè, tẹ mú ọ̀daràn tí ń pààyàn, tí ń fi iná sí Boko Haram, tí trillions of dollars ti wà lọ́wọ́ ẹ̀, tí adájọ́ wa ní kó lọ mú 500 million wá gba bail ara ẹ̀, ẹ mọ̀ pé tó ń kún lágbára ni ń tẹ́ ṣe lánàá tó tún produce another armed robbers. Ẹ yìí tí continue ẹ ṣe and adẹ̀ ń retí good result. It is better tí àwọn bàbá wa ò bá fẹ́ jí, kí àwa jí. Tí àwọn bàbá yìí ò bá fẹ́ jí, bàbá mi, inú mi dùn. We are all Yorùbá. Láyé àtijọ́, àwọn àgbáyé ló máa jí wa lára kùtù pé ó lè sùn jù. Kí ló dé tó ń sùn tíyetíye? Ó yá, dìde, aago 10 ti fẹ́ lù. Ṣùgbọ́n lóde òní, ọ̀dọ́ ti jí. Àwọn bàbá wa ló sun àsùnpìyè, wọn ríran ọjọ́ ọ̀la. Ohun tí àwọn bàbá yẹn ń jẹ lọ́wọ́lọ́wọ́lọ́wọ́ làwọn ń wò. Ń tó dẹ̀rò pé kò lè kàn wọ́n, ó lè yí bírí lọ́la kó kàn wọ́n o. Ẹ jẹ́ kí n wá pa ìtàn kékeré kan kí n tó máa lọ sà. Ìtàn ẹkùn àti etu ni o. Ẹkùn ló bá etu lójú ọdẹ. Tàkúté ti mú ẹ, ó ti mú etu. Etu wa sọ fún ẹkùn, "Jọ, tú mi lẹ̀." Ó ní, "Ìwọ òkúkú ń yọ mí lẹ́nu tẹ́lẹ̀, ṣèbẹ́ mi ti fẹ́ pa ẹ́ jẹ tẹ́lẹ̀ tó jẹ́ kí n rí ẹ pa jẹ." Ó ti wá dáǹsì. Ó ní, "Mo dẹ̀ lè ràn ẹ́ lọ́wọ́." Ó ní, "Ìrànlọ́wọ́ wo ló máa wà lọ́wọ́ ẹ ló fún ìwọ? Ìrànlọ́wọ́ wo ni irú ẹ̀ lè ṣe fún mi?" Ó fi etu lẹ̀ sójú ọdẹ. Ẹkùn lọ, ọlọ́dẹ dé, ọlọ́dẹ pa etu, ó jẹ. Eegun etu yẹn ló wá fi dẹ pàkúté lẹ̀ fún ẹkùn. Eegun etu yẹn ló padà pa ẹkùn. Lẹkùn náà wá di ìjẹ fún ọlọ́dẹ. Ṣé ẹ rí mẹ̀kúnnù tẹ ní kò wúlò lénìí, kó má lọ jẹ́ pé òun ló máa dún ohun èlò ìjà tó máa ṣekú pa lọ́jọ́ ọ̀la? Torí ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, and let me say this one, gbogbo agbára làwọn bàbá ìṣáájú títí yín náà ń lò kẹ́ ẹ lè rí ipò dé, kẹ́ ẹ lè rí ayé lò. Ṣùgbọ́n ẹ̀yin débẹ̀ lénìí, ẹ̀ ń paná ògo Yorùbá ni o. Ó dẹ̀ yẹ kẹ́ ẹ tán náà yín ni. Ó yẹ kẹ́ ẹ mú Yorùbá kó nínú àwùjọ àwọn oníbàárà káàkiri àgbáyé. Ó yẹ kẹ́ ẹ mú Yorùbá kó nínú àwùjọ àwọn elébi. Ebi ò yẹ kó máa pa Yorùbá, kò yẹ kí ìran Yorùbá máa ráhùn, but we fail to defend our land because we are surrounded by a leader without a vision. Ẹ ṣé, bàbá mi.
Ẹni tó bá ní káyé dára, òun nìkan kọ́ ló máa jẹ́. Láti máa ń pálóye fún mi láti láyé àtijọ́. Ẹni tó bá ní kí ayé yìí dára, òun nìkan kọ́ ló máa jẹ́ o. Gbogbo ariwo tá à ń pa yìí, a fi ń ṣe àwọn ọmọ káàrọ̀ òjíire ní etí wípé ipò tó yẹ ká wà, ibẹ̀ kọ́ la wà yìí. Gbogbo ìgbà la máa ń fi tóra wa létí ká lè mọ ibi tí Yorùbá ti ń bọ̀. Gbogbo ìgbà la máa ń fi tóra wa létí ká lè mọ̀ wípé ilẹ̀ Yorùbá ti lajú kó tó di pé àwọn colonial master tí wọ́n ń ṣe tán gbàgbó ní ọjọ́ òní káwọn gan tó rójú là rárá. Ilẹ̀ Yorùbá, Western Region, ní ayé àtijọ́, ó ti ní rédíò kí France tó rédíò, ó ní tẹlifíṣàn kí France tó ní tẹlifíṣàn. A máa kà láyé àtijọ́ pé Cocoa House, the tallest in Africa, Liberty Stadium, Olympic Stadium, the first in Africa. Ẹ̀yin ọmọ káàrọ̀ òjìrè, gbogbo àwọn nǹkan tó gbélé Yorùbá dúró, Oòduà Group of Companies. Ṣe rí ibi táwọn Babangida, àwọn Ọbásanjọ́, àwọn Abacha tán fa gbogbo àwọn ọmọ káàrọ̀ òjìrè mọ́ra, àwọn ọmọ tó jẹ́ pé káàrọ̀ òjìrè là ń pín náná ti wá, ṣùgbọ́n tó jẹ́ pé tá a bá wo kúlẹ̀kúlẹ̀ wọn, wọn kì í ṣe Ẹ̀jẹ̀ káàárọ̀ òjíire dénúdénú. Òun lè ṣe rí ọ̀pọ̀lọpọ̀ wọn. Nígbà tó yá kọ́ la mọ̀ pé bàbá Ọbásanjọ́ gan kò ń ṣe ọmọ Yorùbá, pé bàbá Ìgbò ni. Irú àwọn tó ń lò sí wa nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà tá a ní ọjọ́ òní tó fi ń ṣe olórí fún wa. So àwọn tí wọ́n ní commitment fún Yorùbá cause, àwọn náà ń lò as political trap fún wa. Òun la ṣe ń bẹ̀ wá. Ẹ travel lọ sí America, kò solve problem. Ẹ travel lọ sí Europe, kò solve problem. Ẹ lọ sí China, kò solve problem. Ìbọn tá a bá yẹn travel yẹn là á fún ọ ní more opportunity láti máa tẹ̀ wá mọ́lẹ̀ sí, nítorí pé gbogbo ògo tó ń jáde kúrò nílẹ̀ Yorùbá, ògo tó ń ṣẹ́ sílẹ̀ ní àwọn ògo agogo ilẹ̀ Yorùbá gbogbo di wákàtí ọ̀wọ̀, ilẹ̀ Yorùbá ní gbogbo wọn ṣì wà. Wọ́n wá fi ògo wọn fi rálẹ̀, wọ́n wá sọ wá di ìdàkudà. Ẹ wò àwọn ọmọ wa, ẹ wò ìgbé ayé táwọn ọmọ wa ń gbé. Ẹ wò àwọn obìnrin wa, àwọn ọmọ kéékèèké under 13, under 15, ẹ wo life tán live. Ẹ dẹ̀ lẹ́yìn Yorùbá leaders, ẹ dẹ̀ ń wòran, inú yín dẹ̀ ń dùn, ẹ dẹ̀ ń gbàbọ̀dẹ̀ fún ọmọ Yorùbá, ẹ dẹ̀ ń gbàbọ̀dẹ̀ fún ilẹ̀ Yorùbá. Ká wọ́n ní ọmọdé burúkú ó kojú ẹ̀yìn, ó rò pé ọjọ́ kan lójú wẹrẹ ń ja ni. Ilẹ̀ Yorùbá máa bí yín, ẹ̀jẹ̀ Yorùbá máa bí yín, ẹlẹ́dàá Awólọ́wọ̀ lọ́run máa bí yín. Gbogbo ẹ̀yin tẹ́ lọ fún free education ayé Awólọ́wọ̀, tẹ́ wà ní Senate lọ́wọ́lọ́wọ́ ń sìn, tí ẹ̀rí ti Yorùbá gbọ́, tó yẹ pé àwọn Fúlàní ilẹ̀ London balẹ̀ fún ẹ̀yin gómìnà tẹ́gbẹ́ abẹ́ Fúlàní tẹ́ ti sign contract kan tó wá fi ń jẹ gómìnà sí ilẹ̀ Yorùbá. Ẹ̀ sọ fún yín wípé táwọn náà bá gbé ìgbésẹ̀ tá gbogbo wa tá sọ́ra wa di àbúrò tó tí Yorùbá wá dúró lónìí, tourism ilẹ̀ Yorùbá nìkan ó tó wá jẹun. Gbogbo àwọn Black Americans lónìí, more than 70% of them, they are Yorùbá blooded. Tí wọ́n sì wọ́n lọ settle sí Togo, lọ settle down sí Ghana. Gbogbo àwọn tí ẹ kọ́ fi Yorùbá ṣẹlẹ̀, wọn rí Yorùbá sọ, wọn rí Yorùbá, wọn rí Yorùbá, wọn rí Yorùbá wá. Ó máa ṣe o. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, báyìí mi ò ṣàìrú mọ́lẹ̀, á ṣe àwọn àlàyé fún wa ní kí ló dé tí etí àwọn ìwádìí sí òótọ́ tàn fẹ́ tẹ̀lé òótọ́? Kí ni díẹ̀ tí ilẹ̀ Yorùbá fi ń lọ́lẹ̀ tí àwọn àgbààgbà ò dìde? Kí ló ṣe wá? Kí ló ṣubú tẹ̀ wá nílẹ̀ Yorùbá tí ọmọ ọba wa dẹrú sílẹ̀?
Bọ́jọ́ bá pẹ́ títí, ọjọ́ àpín o. Bọ́nà bá jìnnà jìnnà, àdópin o. Àti sáré àdópin aré, a máa ti jìyà àdópin ìyà o. Àti súnsún àti kan ògiri, ó má dìgbẹ́yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o, bẹ́ẹ̀ ni o.
Ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé, ayé òní kóró ká lọ dífá ọ̀run o. Láyé náà la ó wà títa ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún akọjá, òkùnkùn ajímọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ó di láéláé pọ́n gbá, ó mà di láéláé pọ́n gbá. Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o.
Yé, ẹ dìde, dìde bí ológun, ẹ bá jàgà sílẹ̀ o, ẹ rántí àtọmọdọ́mọ. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, tá ó fi ṣẹ́gun. Tẹni tó dé ó sàn ju ẹni tirẹ̀ ń bọ̀, bẹ́ẹ̀ ni ò ní dídúró. Kẹ dúró gbọ̀n, kẹ dúró gbọ̀n, kẹ dúró gbọ̀n gbọ̀n gbọ̀n. Àtùpàgbé oníkànnì o, bí ẹ bá sùn ẹ gbé, ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Bí a bá kú, tí a bá jí, a ó mẹ́ni rè fẹ́ràn ẹni. Ẹni bá ṣàìsàn wò ni yóò lè mọyì àlàáfíà. Bí a bá ṣaláìní ká tó wá ní, a ó mọyì ìgbà bá ń fojoojúmọ́ jẹun ata. Ó dífá fún Yorùbá tí í ṣe ọmọ Odùduwà, bàbá mi òkè gàgàgà tí í ṣe légbè lẹ́yìn aṣòótọ́.
Odùduwà ó gbè yín.
Ọ̀yọ́, Ìbàdàn, Oǹdó, Ìjẹ̀ṣà, Ilé Ifẹ̀ o.
Gbọ́ Ló ń pè.
Àkúrẹ́, Ọ̀wọ̀, Ìkàrẹ́ ò, ẹ̀yin Èkìtì, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ìbàràpá, Ilé Ẹ̀gbádò, ẹ̀yin Ọ̀ṣun, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ẹ̀yin Ìjẹ̀bú ọmọ Àlárẹ̀ o, ẹ̀yin Ẹ̀gbá ọmọ Lìṣàbí.
Gbọ́ ohùn alóore,